Most of my loved ones have been asking what is going on. Àwọn ò rí mi, kí ló ń ṣẹlẹ̀? Well, I just want to say thank you all and appreciate each and every one of my followers, my fans all over the world. Thank you so much for being there.
Alex Ìṣọ̀lá ló ní kẹ́ gbọ́ ètò yìí lórí Facebook, lórí TikTok àti YouTube every Wednesday and Sunday, Yorùbá Kingdom
Kó yẹn kéré o. Kéré mi kó yẹn kéré. But mo ń ṣe
Yorùbá Kingdom TV, ètò aládùn máa
ń gbìyànjú and a lot of meetings and all that. Unlike yesterday, we were in a meeting. Àwọn tó ń fẹ́ràn Yorùbá, tó ń fẹ́ràn àlàáfíà fún Yorùbá, tó ń fẹ́ràn kí ọgbọ́n wo là ń dá. This is another ṣe rí Amẹ́ríkà jẹ́ ìlú tó jẹ́ pé tí Amẹ́ríkà bá sneeze, tó bá sín lásán, tí Amẹ́ríkà bá sín, all over the world we start coughing. Gbogbo àgbáyé máa máa wúkọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. So our meeting kí I believe pé new administration is coming up in America, and how is that gonna affect us? How is that gonna affect the freedom of Yoruba? So a ti pariwo láwọn ìgbà kan, a ti fi wàǹwara, emotion, gbogbo ẹ̀ jà ṣe inú ẹ̀ náà fẹ́ lọ pa àwọn èèyàn wa mọ́lé yẹmọ̀, inú ẹ̀ ni àwọn oníjìbìtì náà ti wọlé wá yẹmọ̀, inú ẹ̀ náà ni àwọn kan ti wá tá sọ pé Jésù rán wọn, Ọlọ́run rán wọn, inú ẹ̀ ni àwọn kan ti wá tí wọ́n sọ pé ológun làwọn. Ṣe rántí ìgbà tí ọmọ Adéyẹmọ wà ní ìhámọ́, àwọn lè pa, àwọn lè dẹyẹ, àwọn lè deṣinṣin lọ bá Buhari, a lot of crazy stuff tí inú ẹ̀ gan làwọn kan gan ti wá tán gbowó, ìkan tiẹ̀ gbowó ńgbà kan tó ní òun lè lọ já bíríìjì Jẹ́bà. Àwọn tó bá mòótọ́ tán like irọ́, èmi ò dẹ̀ mọ bọ́n ṣe ń purọ́. Àwọn kan gan sọ pé, "Ah, bàbá Àròpọ̀ rí no, ẹ jẹ́." Mo ní rárá. Ṣé rí ayé ìgbà kan wà tó jẹ́ pé irọ́ ó máa ń tà. Then ayé yẹn òun ni àwọn baba ńlá wa kó wa sí, ìyà ẹ̀ òun làwa wá ń jẹ ńsìn. So this new generations èyí tí wọ́n ń wò wá tó jẹ́ pé àwọn ń wò pé àwa làwa kó bá wọn, ó yẹ ká jẹ́ kán mọ òótọ́. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, ká má máa lọ títí, ká má máa jòkó lu wa. So àwọn generation even gan laureate, Nobel laureate Wọlé Ṣóyínká sọ, ó ní generation tiwọn òun ló fail generation tírú tèmi yìí. So kì í ṣe ẹ̀bi tiwa yìí. So and àwọn kan wá ń fi ìkanra yẹn mọ́ wa bíi pé ká wá sí online báyìí, ká máa flag, ká máa ṣe, ká máa share program, ká ṣe, but ìyẹn gan kọ́ ló yẹ ká ṣe this time. Ìyẹn kọ́ ló yẹ ká ṣe this time now, and that is why I bring up this topic, say don't die in their war. Don't die in their war. I don't intend to come online this evening, but I just like, I've done a lot of meeting today, but I just like we should not die in their war. Mostly we that in abroad. We that in abroad. It doesn't matter. Ó lè jẹ́ Ghana gan ló wà. And when we're talking of abroad, àwọn kan gbàgbọ́ wípé àwọn tán bá wà ní Europe, tán bá wà ní níbi part of African nation, tán sí ní Nàìjíríà, kò rí bẹ́ẹ̀. For example, ìwọ tó bá jọ́mọ Ogun State, bóyá ò ń ṣiṣẹ́ ní Kaduna, abroad ló wà. Bóyá ìtumọ̀ abroad ni ó wà lókèèrè.
Maybe you are an Ondo man like I am, an Ondo man like this, and you are working in Lagos. Ó wà lókèèrè, ó ò sí níbi tó wà. So it doesn't matter wípé ó wà ní ilẹ̀ Hausa, abroad, ó wà nílẹ̀ aláwọ̀ funfun, ó wà ní ìlú òdì kejì or whatever, you are abroad. Tó o bá ti sí níbi tán ti gbé bí ẹ, tó sí níbi tán ti gbé bí ẹ, abroad ló wà. So ó wá ní í ṣe pọ̀ pẹ̀lú tí n bá sọ pé don't die in their war. Ó bẹ̀rẹ̀ láti ilé. Jẹ́ kí tèmi ṣàpẹẹrẹ. Ilé tí wọ́n ti gbé bí mi. Can you satisfy everyone? You can answer that question yourself. And àwọn èèyàn tán ti join mi tán wò pé, "Ah, kí ni bàbá yìí wá ṣe? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n recognize yín, kí n kí yín." Ẹ kàn type kí n mọ̀, kí n lè kí yín, kí n lè appreciate yín, because by this time ọ̀pọ̀lọpọ̀ ti yẹ kó sùn. Torí ẹni tó bá tiẹ̀ join èèyàn gan with this festive period, ẹ jẹ́ ká kí ẹni yẹn. Ìbá jẹ́ èèyàn kan, ẹ jẹ́ ká mọ̀ kí n appreciate ẹni yẹn. So táwọn bá dẹ̀ bóyá TV náà ti ń wò mí tán lórí ọ̀fẹ́. Ìyá kan pè mí, mo fẹ́ rí miss call ẹ̀ tó mẹ́jọ, mi lè gbé call ẹ̀ ibi tí mo busy dé. Irú àná sìn mo wà ní detention center, ní correctional center, láti lọ preach. Àwọn ọmọ Yorùbá mẹ́fà ni mo rí nínú ibẹ̀, mẹ́fà. Because nínú intonations mi, nínú tí n bá ti ń preach, mo máa ń lo common sense mi, my value system mi jẹ́ kó lọ. Màá lò, màá fi sọ̀rọ̀ pé fún àpẹẹrẹ, is somebody like me that was born in West Africa, that we have largest ethnicity in others. We are so strong, we are do this. Even in America, it is Yoruba that's even. So that is where they know that this is guy, because most people think they don't even know. I don't have sign, I don't have anything in my face, so nobody knows where am I from. So mi ò dọ̀ kọlà sóhùn, ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ Oǹdó gangan, á get pé, "Ah, ọmọ Oǹdó ló ń sọ̀rọ̀ yìí." So Oǹdó mi ó thick gan, ó ní kankankan, ó ní kankan kankan kankan. Lákàyè ọ̀ṣìmọ̀lẹ̀ màmá ní fi wá jájá. I'm not gonna give you double today. So now, don't die in their war. So when you are in abroad, don't die in their war. Starting from your family. This is festive period. Okay? Everybody will be even, and that is why you will know that pé àwọn tó ní wọ́n ń wá sí. And human being has been wired not to be contented. It is not only you, mommy, daddy. It is not only you. It is everybody. Àwọn èèyàn kì í wà contented. Greediness yẹn ó ti wà lẹ́jẹ̀ Adam and Eve. Ó ti wà láti tẹ́kọ̀ṣe. Nǹkan kékeré kì í tó ènìyàn. Tí nǹkan kékeré bá tó èèyàn, mummy, ìwọ tó ń wò mí gan, wàá rí wípé cap tó ní tó ti lò láyé, o ò lè mọyì ẹ̀. Aṣọ tó ní, ẹ rí wípé, excuse me, wàá tún fẹ́ sí. Bàtà tó ní, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń wò mí, bàtà wọn gan, wọn ò, ìmíì gan wọ́n ti gbàgbé. Mo rí ẹni tó ní aṣọ tuntun sí wardrobe ẹ̀ tó ti gbàgbé pé òun ní aṣọ yẹn. So it is not that ẹ̀bi ẹ, no, mummy, kì í ṣe ẹ̀bi ẹ, daddy. That is how we were being wired, and that is why I said do not die in their war, because the same thing applicable to each and every one of us, except you are not a human being. Why am I saying it is? It depends your category. Tó bá jẹ́ wípé o wà ní category àwọn tó ní ₦50,000 or $50,000 or €50,000, tó bá ní 10,000 or 5,000, because àwọn tí ó ní 1,000, wọ́n máa wo ní 5,000 lókè. Àwọn tó ní 20, wọ́n máa wo oní 30 lókè. Àwọn tó ní 100,000, wọ́n á wò pé wọn ò tíì ní, wọ́n máa máa wo ní 200. Àwọn tó ní million, wọ́n máa máa wo ẹni tó ní. Ṣé mọ̀ bó ṣe rí nìyẹn? Àwọn kan dẹ̀ rèé tó jẹ́ wípé wọ́n ń fẹsẹ̀ rìn tán ń rìn lọ, tán à ní mọ́tò, wọ́n á máa wo ní, ah, ọlọ́kadà, Ọlọ́run, tí n bá rọ́kadà báyìí, Ọlọ́run. Ìgbà kan ni mo ń fẹsẹ̀ rìn. You guess what? I ask God, ah, God, if you give me machine, motorcycle, tí n tiẹ̀ bà lérí ẹ̀ kí n máa kẹ̀kẹ̀kẹ̀. Ah, mo ní Ọlọ́run, mo ní màá máa nù ún tọ̀sán tòru ni. Guess what? My first motorcycle was given to me. They dash me.
Kọ́lọ́run kó bá mi dúró ti ọkùnrin tó fún mi ní motorcycle yẹn, because motorcycle yẹn so useful. Wọ́n pe orúkọ ẹ̀ ní Simpson, one in town ni. So it's been given to me free free, and mo dẹ̀ tọ́jú ẹ̀, mo tó fún yàn nígbà tí mo lò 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 lò. Guess what? My first car was under preload. Kò tẹ́ mi lọ́rùn, mo tún wá sí. At least mọ́tò tí mo ti lò láyé yìí, mi lè mọ̀ mọ́. So kí ni mo wá fẹ́ sọ ni wípé do not die in their war. Bó ṣe ń ṣe mí ńgbà yẹn, bẹ́ẹ̀ náà ló ṣe máa máa ṣe gbogbo àwọn èèyàn tó bá wà láyé. Why am I saying this? Bàbá mi Waziri Jinadu, ìbànújẹ́ ayé ò ní kàn yín sá. So why am I saying this is this? This is first festive period. Everybody will like to talk to you, will like to call you. Okay? And I'm not saying this to stop you not to help people. Okay, take for instance like myself and my organizations, because I'm not in one organization. Another organization that I'm a chairman to them now, 14th of this month, 14th of this month, àwọn opó 10 náà máa fún ní hundred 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 thousand. Another opó bíi 50 tán bá ti dàgbà, wọ́n á fún wọn lóúnjẹ. Another one ni wípé wọ́n á fún wọn health care. Ìyẹn ń bọ̀ ní January as well, no, February as well. Wọ́n á fún wọn ní free health care, free medication, eye àti glasses. Then lẹ́yìn yẹn, àwọn student kan tó fẹ́ graduate, àti ra nǹkan tó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ fún wọn and all that. Then lẹ́yìn yẹn, àwọn set kan tó jẹ́ pé àwọn wọ́n ṣẹ̀ kọ́ṣẹ́ bricklayer, wọ́n ti bẹ̀rẹ̀, àwọn kan ti kọ́ tiler, àwọn kan ti kọ́ kínní. So with the little, at least, but can I or Mr. Waziri Jinadu can satisfy everybody? This is the question. Ẹbí ọ̀tún ẹ̀, ẹbí òsì ẹ̀. You were thinking that tí mi bá ṣe, wọ́n á sọ pé kíni. See, let them wọ́n stop it. Ní 4-5 days ago, òtútù kan mú ní Washington State mi ìmọ̀dọ̀ tí yín. Òtútù yẹn mú tó jẹ́ wípé nínú egungun tí n bá rìn, mo dẹ̀ ń feel ẹ̀. Mo ń drive, ẹsẹ̀ mi dẹ̀ kàn. Mi ò make it up o. Mi ò make it up. Àná lòjò rọ̀ ní ọ̀dọ̀ mi bí ni mò ń sọ, mi má tọ̀dọ̀ ẹ o. Then it has to reduce the way of that cold these days. It's so crazy. Now, how do you want to die in their war? That is financial aspect of it. Yoruba adage always say something, ṣe bó o ti mọ ẹlẹ́wàá ṣàpọ́n kì í tẹ́. You want to do everything. I and I and I'm using I'm this message is the picture of myself. I preach in the church today and I tell people, I take it easy. Can you imagine nǹkan téèyàn ti ṣe nínú ọdún yìí, kéèyàn wá wò pé, ah, nǹkan tí mo ti ṣe nínú ọdún yìí? And I think this time it is the time people should give back to you. It might not be a physical giving back. It's a time you should ask them, "What are you giving back to me?" Even if it's in prayer. Ọjọ́ gbogbo lọ́dún. It's not a must that you must ránṣọ fọ́mọ. It's never a must. No, I've passed through that. Ìgbà tá à raṣọ wà. And that is why I've trained myself not to recognize one day than other. I tried my possible best. I trained my mindset that each day that I open my eye to be my Christmas day. It should be my Thanksgiving day. It should be my New Year day. So when you can try as much as possible to train yourself like that, it's always good. Exactly, sir. You can imagine.
Yeah, òun náà ni bàbá mi Waziri Jinadu ń sọ yẹn, ẹ ka nǹkan tó ń sọ ńbẹ̀ yẹn. Yìnyín yẹn ti pọ̀ jù. It's níbì kan gan ní ṣé Colorado ni àbí níbo ni, wọn ò lè jáde, wọn ò lè jáde síta. Kíní yẹn ti block everywhere, and some people will still saying that same. So see, I think it's better this way. It's better this way. Let me say it this way: if you walk yourself to grave, If you walk yourself into the grave, guess what? Nobody will cry for 24 hours. Don't be surprised. Àwọn èèyàn ò ní sun ẹkún ẹ fún 24 hours. Ní àná, mo dé láti ibi iṣẹ́. Mo kúrò ní correctional center tí mo lọ. Mo kúrò ní 7 a.m. Mo débẹ̀, gbogbo tó gbọ́dọ̀ débẹ̀, time conscious ní ti bíbá ẹ̀, 15 minutes to 8. O ti gbọ́dọ̀ wọlé, wọ́n ti gbọ́dọ̀ check ẹ̀, wọ́n ti gbọ́dọ̀ ṣe everything. Tó bá ti ṣe tó fẹ́ ṣe tán, ó bá ti then 12 ló gbọ́dọ̀ jáde. Mo láti kúrò ńbẹ̀ again ní 12. Mo lọ síbi bí mo ṣe ń débi iṣẹ́ báyìí, mo dúró títí títí tí mi ò jẹun. Coffee tí mo ti mu níbẹ̀ yẹn ni mo mu títí títí tí 5:30 p.m. You can imagine, 7 a.m. to 5:30 p.m. And somebody that wants to drain you, to work you to death, is asking you again for money. Nígbà mo dé lánàá, gbogbo ìhà mi báyìí, bí ìgbà tá a bá sọ pé wọ́n kan ìṣó, wọ́n kàn mọ́ mi ni. So, and I'm not saying this to scare you or to say don't no. There is some things tó jẹ́ pé wọ́n àwọn kan kángun sí ẹ ju kíní lọ. You cannot satisfy anybody, okay? And let me tell you, there's nothing you give human being in life that they will be contented. Kò sí nǹkan tọ́lọ́run fún wa tó tẹ́ wa lọ́rùn, talk less of you and I. Who are you? Ta ni ẹ́, mummy? Who am I and you? Ẹ wo nǹkan táwọn èèyàn, ẹ jẹ́ ká tẹ̀ fi ṣe àpẹẹrẹ. Ẹ wo nǹkan tí ojú Ìgbòho rí ní ẹnu ọjọ́ mẹ́ta. Ẹ wo nǹkan tó ń fi, ẹ wo nǹkan tó ń pe bàbá the bunker Ìgbòho olè kíní kan, bàbá àròpọ̀ ló kàn ń ṣépè káàkiri. So ńgbà tá a dẹ̀ fi wọ́n lẹ̀ báyìí, ẹ lọ gbà á, ẹ lọ gbà á, nǹkan tẹ́ fẹ́ gbà yẹn, ẹ lọ máa gbà á pẹ̀lú èpè. Àwọn kan gan open èpè dé àwọn dà lónìí. So don't die in their war. And I'm not saying this to think to just, no. I am just saying that this is the end of the year. We are running to the end of the year, and if freedom wants to come for Yoruba, we need to be honest. Òdodo ní gbórílẹ̀-èdè lékè. We have to be get out of self-esteem, because àwọn kan wọn tẹ́ bá rí wọn nu meeting tán bá ń sọ̀rọ̀, tán bá ń ṣe, táwa wọ̀nyí bá ṣe bí ẹni pé dìdìrín ni wá. Self-interest ni. Ìdẹ́yìn ìkejì ni wípé kì í ṣorí meeting. Don't die in their war in that meeting. Ilé nìṣòro wà, ilé la lè mobilize. Mo ti ń sọ̀rọ̀ yìí, ó ti it's more than 2 years pẹ̀lú Dr. Ali. Now ẹ rí i pé àwọn èèyàn gidi tó ń ní làákàyè, tó ń lọ́gbọ́n, wọ́n ṣe báyìí, wọ́n ń wò ni, because most of the steps táwọn èèyàn ń gbé, ẹ lọ ṣe kíní kan, ẹ̀yìn kíní kan, it's not working. Tẹ́ ẹ bá lọ sílé, mummy, tẹ́yin bá travel lọ sílé, ẹ pè mí kẹ́ ẹ fún mi lésì pé ńgbà tẹ́ travel lọ, ẹ rápẹẹrẹ nǹkan tá a ti ṣe gbé ní bíbá. And that country, that shit hole, is a sovereign nation. The first thing tó yẹ ká jọ agree papọ̀ ká pa òun ni constitution yẹn. Ṣe é rántí Tony Nnadi ńgbà yẹn, that constitution? Ẹ rí pé àwọn kan lọ lẹ́nu ọjọ́ mẹ́ta. Èèyàn tó wà ńbẹ̀ tó bá kú ńbẹ̀, what do we think that will happen to Yorùbá? A ní agbára kò tiẹ̀ ní ṣe kó gbogbo ẹnu sọ lọ́kọ̀ ní sílẹ̀. Now, some meetings is going on, on which I love. Trump ló ń bọ̀. Àwọn kan ò gba ti Trump o, mi ní kó gba ti Trump, but èmi òun lèmi vote fún, because one thing I believe in him is that he say that it is. Ẹ má jẹ́ ká wà self-centered, selfish interest ló ṣàwá kan. Immigrant ẹ ò ṣe nígbà kan wo kan. When Obama was there, òun ló jẹ́ kí Jonathan kó má lè destroy Boko Haram nígbà yẹn. Jonathan could have signed. Ara nǹkan tí ò jẹ́ kí n fẹ́ gbọ́rọ̀ Jonathan yẹn sí ti nìyẹn. He could have signed that bill, national conference yẹn. This constitution tito could have gone.
And that is why we need to kill that constitution. Now, coming back to where I started, do not die in their war. Don't die in their war. In the war of Nigeria, and I use that language from Dele Farotimi's book some time ago, but the new book that Dele Farotimi wrote, tí bàbá wa Afẹ́ Babalọ́lá tó lọ ṣe, do you know that wípé tẹ́ ẹ bá wo ìwé yẹn, ìwé yẹn fún ara ẹ̀ kò ní, mi ò gbọ́ nípa ẹ̀, but not until táwọn alágbára tán fẹ́ pa àwọn ọlọ́rọ̀ tán fẹ́ pa lẹ́nu mọ́. Téèyàn bá ti ń ṣerú nǹkan bẹ́ẹ̀ tó ẹ fẹ́ pa òtítọ́ lẹ́nu mọ́, problem tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Problem tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. So ṣé Délé Fárótìmí, ṣé à ń gbé lẹ́yìn pé kó máa bú àgbàlagbà àbí kó ṣe kinní kan? Mm-mm. Ṣé Délé Fárótìmí lẹ́tọ̀ọ́ láti sọ òótọ́? Sure. Ṣé ìlú Èkó tó wà yẹn, ṣé ó gbà wípé n tó sọ ẹ̀ṣẹ̀ ni? Kì í ṣẹ̀ṣẹ̀ nílùú Èkó tó wà. Ǹjẹ́ bá ti wá kidnap ẹ̀ láti ibìkan sí ibìkan, kí ló dé tó jẹ́ pé ibi tí bàbá wa Afẹ́ Bàbá? So àwọn nǹkan wọ̀nyí ní Yorùbá ti sọnù, value system, that we are dying in the war of Nigeria. You know where I came from? Mo kọ́kọ́ lo tiwa pé ká má para wa nítorí pé a fẹ́ fẹ́yàn kan lówó. You know why? It's better kó o gùnkè tán. Tó o bá ti gùnkè, tó o bá ti gòkè, kó o máa sọ okùn sílẹ̀, kó o máa fi fa àwọn èèyàn rather than kó gbogbo èèyàn kẹ́ ẹ máa sọ pé ẹ fẹ́ fagídí gòkè. None of us will get up there. It's better overlook gbogbo anybody, don't die. Gòkè, tó o bá ti gòkè, wàá lè fa ẹlòmíì, but tó o bá rò wípé ẹ jọ gòkè papọ̀, gbogbo wọn máa máa fà ẹ́ wálẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni mummy. Ẹ̀yin tẹ́ ẹ ti like fídíò yìí, ẹ ní fìbànújẹ́ parí ọdún yìí. Tẹ́ ẹ dẹ̀ ti share, ẹ ní fìbànújẹ́ parí ọdún yìí. Bẹ́ẹ̀ dẹ̀ share ẹ̀ náà, èyí tí mo wí yìí á rí bẹ́ẹ̀. Kò di dandan now. So coming to Nigeria, we Yorubas, we must tell ourselves the truth. Àdá àdá. Àwọn tó bá ti ń tẹ̀lé mi, wọ́n rí pé mo máa ń sọ tèmi ni pátápátá ẹ̀. O subscribe, o ní ò bá mi ṣe mọ́, good, but mo rí pé àwa Yorùbá ò dáa. Gbogbo ẹni mo fi sọ. Dídá tí a dẹ̀ dáa yẹn, òun lẹ rí táwọn ọmọ Ìgbò tó fi ń gbalé, tó fi ń gbọ̀nà, tó fi ń gba gbogbo nǹkan ta ní, tá a fi ń ta, tó ń ta tòkútòkú mọ́ ilẹ̀. Ara nǹkan tó ṣẹlẹ̀ tí Délé Fárótìmí àti bàbá Afẹ́ Babalọ́lá, ẹ máa gbọ́, ẹ lọ ẹ try kẹ́ lọ wo ra ìwé, ẹ lọ rà ní Amazon Kindle gan, kẹ́ lọ wo nǹkan tó wà náà. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ máa fẹ̀yìn pọ́n Ìgbò, ẹ máa fẹ̀yìn pọ́n kínní, ẹ máa fẹ̀yìn pọ́n irọ́, ẹ máa fẹ̀yìn pọ́n olè, ẹ máa fẹ̀yìn pọ́n èké. Òun ló dẹ̀ bá ọ̀rọ̀ struggle Yorùbá Nation tó bá wa débi tá a dé. Mo ń wo fídíò kan jọ̀wọ́ nìyẹn, ṣé ìjẹta, brother mi ọmọ Lúkà ṣe tẹ́ ẹ̀ bá rí fídíò yẹn, ó ń ka lára burúkú. Mo rò pé àṣírí kan tó sí lọ́wọ́. Èmi ò tiẹ̀ fẹ́ dá sí nǹkan bẹ́ẹ̀ torí I don't want to die in their war, because nígbà tí kinní yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, tí mo gbé ọmọbìnrin lẹ́ẹ̀kínní, mo gbé lẹ́ẹ̀kejì, mo ṣèpàdé kìíní, mo ṣèpàdé ìpàdé kejì tí mo bá ṣe, làṣírí ẹ̀ tú sí mi lọ́wọ́. I'm a prophet to the core. Mi ì dẹ̀ fi ṣakọ́, mi ì brag. Mo mọ̀ ni, ẹsẹ̀kẹsẹ̀ ni mo jọ pé mi ì dẹ̀ fi ń fọ̀rọ̀ mi pamọ́. Mo sọ gbà náà lọ ń ṣépè fún bàbá àti ìyá mi, and I don't care, because èpè kì í forí burúkú múyàn. So please, this is 2025 that is coming. My message from now to 2025, it will be: don't die in their war. Focus, stand on the truth. Ó dìgbà tí Yorùbá bára wa, tá a bá bára wa sòótọ́ ọ̀rọ̀, tá a bá wọnú yàrá, tá a bá bára wa sòótọ́ ọ̀rọ̀, kí bàbá, ìyá, ẹ̀gbọ́n, àbúrò ní Yorùbá Nation kan dúró, kan á bára wọn sòótọ́ ọ̀rọ̀ wípé ilé yẹn ó ti jẹrà. Do you know what? Ṣe rí ní ilé, I must tell you this wípé lọ́wọ́lọ́wọ́ tí mo sọ fún yín, this is what is going on. Viewer discretion with this video.
Viewer discretion, please. Kí lẹ rò pé ó ń ṣẹlẹ̀ sí ọmọ yìí? Wárápá àbí? Kì í ṣe wárápá. Wọ́n ní wọ́n máa ń mu kinní kan. Ṣé orúkọ ìlú yẹn, orúkọ Amẹ́ríkà ń bí ni? Ah, mo ti gbàgbé o, bóyá Ọlọ́run máa lè ṣàánú mi, bóyá ṣé Colorado àbí? Báwo lèèyàn ṣe máa wà ní Áfíríkà, ní ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé ẹ̀ níná, ẹ wo gọ́tà tó já sí, ẹ lómi, ẹ ní kankan, ẹ wá mú ìlú Amẹ́ríkà sí state kan, ẹ mú síkùn yín? You can imagine the problem we are having is that Awolowo give us our education, free education to àwọn generation Ahmed Tinubu, àwọn generation bàbá wa Lorette Wọlé Ṣóyínká, àwọn generation bí bàbá wa Afẹ́ Babalọ́lá yìí. They have good education. Tí wọ́n bá ti kàwé tán ní London, wọ́n á padà wálé. But problem tá a ní ọmọ yìí, look at this boy, nǹkan tó ń mú lélẹ̀, because ọwọ́ tí èṣù, ọwọ́ tí òníṣẹ́ lè ṣù mọ́ yánu. This is what is going on. Ẹ̀yẹn wo gutter yẹn, níbo lẹ ti rí lè níbo? See that, see, look at that. Ìmukúmu òun ló mú bẹ̀ yẹn fún ọ̀yẹ́ sí. Ó níyà o, ọjọ́ tó ṣe súnà ẹ̀, wọ́n ń kégbe, Ọlọ́run ṣe ní o, àdúpẹ́ o, èèyàn kú oríire o, a sọ lórúkọ, a ṣe gbogbo. Ṣe rí àìníṣẹ́ àwọn gómìnà ilẹ̀ Yorùbá, owó tó ń gbà, gbogbo ẹ̀ ìtàn fi ayé àwọn ọ̀dọ́ ṣe. And how can we get over this? How can we easily get over this? It is, ó wà lọ́wọ́ àwa, ó wà lọ́wọ́ mi, ó wà lọ́wọ́ ẹ. Kì í ṣe pé kẹ́ ẹ send owó sí Nàìjíríà nìkan. Owó tó ń send sí Nàìjíríà, it did nothing, it did nothing. Owó tó ń send sílé did nothing. Ohun tó o lè ṣe ni wípé empowerment, education, ká educate àwọn people wọ̀nyí, ká mọ̀ wípé tá a bá kó Nàìjíríà, ìgbésí ayé wa bó ṣe máa padà dà lélẹ́yìí, bó ṣe máa padà, àwọn upcoming generation. Ìwọ lè sọ pé mo ti kọ́ ọmọ mi kúrò ńbẹ̀, kò sí nǹkan kan. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín, nǹkan mẹ́wàá ń bẹ, nǹkan tó ju nǹkan lọ ń bẹ. Ìwọ tó kọ́ ọmọ kúrò ńbẹ̀, ìwọ tó kọ́ ọmọ wá sí ìlú òyìnbó, mo fẹ́ jẹ́ kó mọ̀ wípé ọmọ tá a bá kó wá síbí báyìí, ẹ má jẹ́ ń ṣépè, ọmọ yẹn ó ti di ti western world. Bẹ́ẹ̀ ni, at the end of the day, wọ́n á lọ jù ẹ́ sílé àwọn arúgbó ṣùgbọ́n ẹ̀ ń sìn, tó dẹ̀ jẹ́ pé it's never your culture is never a culture. Ó mọ̀ pé inú àwọn èèyàn kan ò ní dùn sí nǹkan tí mi ń sọ yìí. Inú epilepsy kọ́ leléyìí o, bàbá, epilepsy kọ́ leléyìí, ìmukúmu leléyìí o. This is not an epilepsy, bàbá mi Waziri Jinadu. So this is not an epilepsy, this is just kínní. So kọ́lọ́n kó ṣàánú wa. Mò ń bọ̀, mo máa padà wá. Ẹ wo ara ibi tí wọ́n ba ayé wa jẹ́ dé, mò ń bọ̀.
Pọ̀lọ́jàrá ní ìpínlẹ̀ náà. Ó sọ̀rọ̀ ìdánilójú yìí ní Ògùtà nígbà tó ń ṣíde gbígbẹ́ omi adágún Ògùtà.
Ara nǹkan tí bàbá Awólọ́wọ̀ ṣe tán ba ayé ẹ̀ jẹ́ nìyẹn. Ojú ò dẹ̀ tì wọ́n, ojú ò tì wọ́n, wọn ò lójú tì. Ṣùgbọ́n táwọn ọmọ wọn yóò bá rírú nǹkan báyìí, ká fi hàn wọ́n pé àwa la kọ́kọ́ ní first television, àwa la kọ́kọ́ ṣe báyìí, nǹkan báyìí la ṣe. Ibì kan wà tá ń pè ní Fáṣọlá. Àwọn kan believe pé àwọn Fúlàní ló ní màálù, irú àwọn màálù tí Fúlàní ní. Báwo ni ẹnìkan ní à, wọ́n ti gbọ́ pa Yorùbá Nation, wọ́n ti gbọ́ everywhere, ẹ má dá wọn lóhùn, bàbá rò pọ̀ rí, get out, kí ló ń jẹ́ pé bírísì láńkájú yẹn? Mo wá rẹ́rìn-ín, mo ní ọ gbígbọ́ àti gbígbọ́yé méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Gbọ̀ngàn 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 gbọ̀ngàn. Ó ní mo gbá aago láago lù, ó kàn déédéé rí i pé àwọn kan dàgìrì, òun náà dàgìrì tẹ̀lé wọn. Ẹ jọ̀ọ́, ṣé ó yé? Kò yé. Ó kàn gbọ́ ni, kò yé. It's just like àwọn kan kàn ń ṣe party, ẹnìkan kàn ó kàn yà síbẹ̀. Ohun tó ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀, àwọn èèyàn ṣẹ̀ dé láti ilé tá a ṣe meeting lénìí. Mo fẹ́ jẹ́ kó yé yín wípé ó ní bí àwọn northern tán ṣe ń ṣe meeting tiwọn.
Wọ́n á fèdè wọn sọ̀rọ̀. Òun lẹ dẹ̀ ṣe rí tẹ́ ẹ bá dé airport. Ina kwana, ina gajiya, ya dai, ranka daɗe, ya wọ́n ti parí, wàá máa lọ ni. Tẹ́ bá dé ọ́fíìsì, kedu, ọdịmma, dịka ọdụ, ya wọ́n ti parí iṣẹ́. Àwọn ti mọ bọ́n ṣe ń ṣe, ṣùgbọ́n tó bá dọ̀dọ̀ Yorùbá, "How can I help you? How can I help you?" Orí burúkú ń bá Yorùbá, àwọn Yorùbá, kì í ṣe gbogbo Yorùbá o. We are in big trouble. A ní nǹkan kan ti bà brain wa jẹ́. We are in big trouble. So don't die in their war. Àwọn Haúsá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣé mọ̀ pé wọ́n suspend the bill tí Tinubu gbé jáde? That is how they work. They work in team. Gómìnà wọn o, ọba wọn o, emir nìkan ló máa pàṣẹ. Ẹni mélòó ni Ọ̀jájá lè pàṣẹ fún? Wọ́n dẹ̀ ṣe ń fight dọ̀la ni. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí eléyìí tó ń pọ̀ lẹ́nu. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí eléyìí tó ń vomit jáde lẹ́nu ẹ̀.
The why they will form only Lagos State and they will have their police. Then, okay, what of the other side? Then that is the difference. That is mean you want to share this country to Lagos State only to be the headquarters. Okay, if that is what make this president, since he come, he renovated president house in Dodan Barrack. He renovated by President Dodan Barrack in Lagos. Why the other president doesn't renovate the house? And anywhere he's traveling, he doesn't hand over to vice president. Vice president remain as only as a vice president. He doesn't hand over to him. He only carry his son. Anywhere he's going, he's carrying his son. I saw him in France shaking Macron. I saw him in Qatar. I saw him in Guinea, Equatorial Guinea. Is the son, is he president? Do we vote him? Is he a minister? Where is our foreign minister? He pushed all of them in the bench. This person is not ready for Nigeria. It's only a family game and they will not take it, Oga. We don't have, me, I only respect. I don't fear anybody. I don't fear arrest. I don't fear to death. That is one. Then secondly, nobody, nobody, president cannot bring France soldiers to northern Nigeria. I heard they will come to Katsina and Sokoto. It's a lie. They will never come there. Me, I'm retired military. I can go back to uniform and check those people out. They can never. They will never. Niger, send them off. Mali, all the France colonies, send them out. Why are we working with France? What is the achievement with France? The colonies where they colonize those people, they want out and they are not with them. Then why is the president eager for France? If he carry them, he will drop them in Lagos. But in another soil, anywhere from Kwara down, we will resist and we will not take it. And nobody, we have a combatant, trained military officer. The chief of defense is an infantry, chief of army service is this. We have a strike air force, we have navy who can fight for us. Why do we go and bring higher soldiers? Say they will fight for us in the north. We don't need them, Mr. President. Nobody will come to our soil or flood minerals. From that minerals, that what they did in Reno in Niger, 64, they don't have the this thing. It is yesterday they take control of the Reno in Arlit, in Agada. So we will not take that.
This is how they fight for themselves. And there's somebody is sitting somewhere condemning, like fighting each other, èpè lórí internet. Èyí tó tiẹ̀ wá bú tó bú Yorùbá kù lẹ́nu ọjọ́ mẹ́ta ni pé wọ́n á mú àwọn ọba wọn àtàwọn afá wọn àtàwọn wòlíì wọn àtàwọn pásítọ̀, wọ́n wá ń bára wọn jà. Ìjà, wọ́n máa máa búra wọn, babaláwo wọ́n máa máa bú aláàfáà, aláàfáà wọ́n máa bú wọ́n wá kíní yẹn wá sóòràn débi wípé brain àwọn ọmọ tó ń dàgbà, wọ́n wá wò wípé ẹ̀sìn ó important ju kíní. Do not die in their war. These people are saying pé ibi tí agbésùmọ̀mí ti ń pa wọ́n. Now, am I supporting Tinubu to wine and dine with France? Not at all. What I'm saying is this: these people, the way they come together when it comes to unifications is stronger than Yoruba mindset. And I can say it anyway. Okay? Báyìí wọ́n ti approve pé ká lọ ṣe census. You won't, àwọn Yorùbá ò kì í like ká máa gbọ́ pé wọ́n pọ̀ jù wá lọ, inú máa ń bí wọn. And how will you tell me that wọ́n ò pọ̀ jù ẹ lọ?
Ọmọ mélòó lẹ̀ ni bàbá àròpọ̀ rí bí? Bàbá mi Waziri Jinadu, ọmọ mélòó ló bí? Àwọn lè bí kò tó kan, wọ́n máa bí wọn dànù ni. Èèyàn kan bí ní ọmọ 27, èèyàn ẹyọ kan ní 27. You imagine dá wọn gbé, wọ́n ti gbé religion wá sọ́dọ̀ wọn, ní bàbá àròpọ̀ rẹ ò gbúdọ̀ ní jìyàwó kan, kó tó bá ní jùyàwó kan, ọ̀run àpáàdì ló ń lọ sí. Mi ì mọ ibi tán kọ yẹn sí nínú ìwé tiwọn. So now, but nǹkan tó ṣe Yorùbá ni wípé I like education. Education yẹn ó wà okay pẹ̀lú wa, but look at this guy, they don't see what he's saying. Let's continue listening to his vomit.
Mr. President, those foreigners you discuss with them MOU, fine. The MOU will remain in Lagos. It's not for Kaduna, it's not for Kano, it's not for Zamfara. In the northern soil as well from Kwara, we will not take that MOU. You cannot go and do MOU without carrying the governor alone. Do you have a ground? All the rent in the ground belong to the governors, not to federal government. Federal government doesn't have land in government. Governor have the rule of the land. That is why they have the CEO, state CEO. So you cannot control their land, say you bring people. Nobody will take them and they will don't need foreign soldier, oga. If you have anything with Macron or you are anything, that is your friendship. You as a president to president. Then all your plan, Mr. President, we have seen it. You don't, if you are traveling, you carry the whole government will not function till you come back. Kashim have nothing to do with when you come back. He cannot call for fair meeting. He cannot call for any meeting. He only remain there till you come back. Everything is stepped down till you come back. Mr. President, we bought you because of Kashim from the north. He's presenting us and he's a vice president. You are the only president that doesn't hand over to vice president when you're going. You say you are working leave. Which working leave? You're not only working leave, oga. If you're going hand over to vice president, that is why he is there. Simple. If you doesn't do it, fine. Whether you do it or you not do 2027, oga, you are going. We will not vote you because we understand where you are going. You are not focusing on the north, you are not focusing on the east, you are not focusing on the south south. You are only focusing in the west, and the west only Lagos. Why? Do we? Well, no problem. Do anything you want, but when you are going, oga, is the constitution you must hand over to vice president so that activities will continue and nothing like working leave. You travel, you say you are working leave. I'm retired military officer. If I'm traveling as a CEO, I hand over to my battalion twice. As a OC, I hand over to my two OC in the company. As a brigade commander, you carry the most senior CO to head the brigade until when you come back. If it's GOC, it's the same thing. If it's chief of army staff, it's the same thing. Why?
So, why am I playing this video is this, just to let us know that how these people, before he comes out, okay, before those governors comes together, ṣé mọ̀ pé wọ́n ránṣẹ́ pé tí Ali Ndume sọ pé is dead on arrival, and don't be surprised. Èmi kàn fẹ́ sọ fún ẹ̀gbọ́n mi ojú tó yọ tí ò fọ́ ni wípé he should stop wasting his time. Yes, because gbogbo nǹkan téèyàn bá ṣe láyé, tó bá téèyàn bá sùn lánàá tó bá jí, ó kàn ráàánú gbà ni. Téèyàn bá ṣe lónìí tó kọ́lé tó bímọ, ó kàn ráàánú gbà ni. Àwọn kan fẹ́ kọ́lé yẹn tán kọ́ tán lè gbénú ẹ̀. Àwọn kan ra mọ́tò tán ò lè wà, tán wà lọ́sípítù títí dòní. Àwọn kan wọ́n sùn lánàá, wọn ò kú o, ṣùgbọ́n ibi tán ti bára wọn, bí ìgbà tá a bá sọ wípé wọ́n wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Àìmọye president tó jẹ́ pé wọ́n ti announce it to be a president, ó dẹ̀ kú níjọ́ kejì ní ayé tá a wà yìí. A dẹ̀ rẹ́ni tó jẹ́ wípé ó di president yẹn tí ò lò ju ọ̀sẹ̀ mélòó kan tó dẹ̀ kú dànù. A ráwọn tó jẹ́ wípé ó ń campaign lọ́wọ́ tán dẹ̀ pa, tán yìnbọn pa. But ẹ̀gbọ́n mi ojú tó yọbọ́ tí ò fọ́, Ọlọ́run fún yín lórí ọ̀fẹ́, gbogbo nǹkan tẹ́ fẹ́ achieve láyé, ẹ ti lówó. Téèyàn bá ti lówó tán, á máa wá agbára. Agbára lẹ ti ní yìí, ṣùgbọ́n agbára tẹ́ ní yìí, ẹ fi create lasting legacy. Ṣé ẹ rí àwọn ìlú tí ẹ gbé dání yìí, ìlú yìí? I know that you are a die hard Nigerian guy, but I must be honest with you, your die hard has nothing to do with these guys. Nobody is care, okay? Likewise Yorùbás, ṣé ẹ rí táwọn kan bá ń tàn yín jẹ, tán sọ pé kinní kan wà níbì kan, bàbá ìṣàsùn, kinní kan kinní kan, àwọn tí wọn ò sòótọ́ fún yín, wọ́n ń ṣèkà o. Uncle, bàbá bàbá ńlá ìkà ni wọ́n ń ṣe.
Àwọn tí wọn ò sọ òótọ́ fún yín. Nǹkan tó ń ṣe kò dáa o, kò dáa, torí nǹkan ti dàrú sá o. Bẹ́ẹ̀ ni, nǹkan ti dàrú gidi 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 ni o. Ẹ má jẹ́ kẹ́nì kankan tàn yín o. Ẹ̀gbọ́n, though ẹni tó ń kó mọ́tò mẹ́fà, mẹ́jọ, 10 sílé, wọn ò lè rí wọn tán déédéé ń wa mọ́tò lọ. Subsidy tí ó ti wáyà everybody báyìí, kinní kan float, kinní kan gbá kan àwo kan. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn ẹni wọ̀nyẹn nìkan kọ́ ni wàhálà wà lọ́rùn ẹ̀? Wàhálà ó wà gan-an. Mò ń bọ̀.
Excuse me. Excuse. Come outside, please. All of you, everybody, please. Move go. No, move I sit. Move I sit.
One, two.
No, no, no. No, no, no. Don't carry it like this. Please, just shift, shifting. No, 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 no. You can go back inside. Shift, shift it. No, no, Oga, shift it, please.
Nǹkan tẹ́ ẹ̀ ń wò yìí kì í ṣe drama o. Wọ́n kidnap ẹni tí ó jẹ́ kọ̀ǹkọ̀ǹ kòkòkè nínú finance federal government, òun náà gbé yìí o. Wọ́n kidnap ẹ̀. Mo kàn fẹ́ jẹ́ kí àwọn tó ń wo kinní kan ba lè mọ̀ pé ikú tó ń pojúgbà ẹni ni.
Shift it, shift, shifting.
Na shifting, oga, e fit fall o.
Shifting.
Shifting e fit fall.
Shifting, small, small. Bros, shifting.
One, two, three.
Come back from that place.
I say na this one fit fall.
50 again.
Fit fall.
Twice, shift your side.
Let's go, let's go. Push it.
Shift your side, push. Put am for twice the side. Put am for twice the side.
Yeah, it's okay.
One can come.
Please, they can come outside. Give your hand to them.
We are police. Come out.
Oh, thank you, Jesus. You have been saved.
Oya, bring your hand.
You have been saved. Sorry. You have been saved and delivered.
Let him say something.
It's okay. No, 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 no.
So now I have a quick question on this. Okay.
Don't put inside my phone. Don't put inside my this thing.
Do you know why this guy is being rescued? It is only because of his position. Àwọn ọlọ́pàá mọ gbogbo den àwọn tó ń jí èèyàn gbé. Ọlọ́pàá Nàìjíríà bá fẹ́ ṣe iṣẹ́ sà, mo mọ̀ wọ́n dáadáa. But problem tó wà ní Nàìjíríà, constitution 1999 yẹn ni wípé ẹ jẹ́ kó ní kálukú lọ develop space ẹ̀. Ẹ̀gbọ́n, ẹ create legacy yẹn. Don't die in the war of Nigeria.
Gbogbo ẹni tó bá ti ń profit nínú gbogbo ìyà tó ń jẹ ọmọ Nàìjíríà yìí, ẹ ní ṣe oríire. Àmín. Gbogbo ẹni tí ó bá tówó bá ti wọ àpò ẹ̀ indirectly and directly tó fi jẹ́ sufferness ọmọ Nàìjíríà yìí, because ìyà yẹn ti wá dórí pé àwọn èèyàn ò lè ra oúnjẹ mọ́. ₦100,000 one week fún iná, one week 100,000. Turkey ti di, turkey tí mo polówó ń jọ sí pé 4,000, ó ti di 6,000 ẹyọ kan. Ẹni tó bá ti wá ń profit tó wó lọ. Bẹ́ẹ̀ ni, prepaid 3 days ní now, 3 days. Ṣé òǹkọ́ là ń rà ń bí báyìí? Ẹ ní ṣoríire. Ọmọ yín ò ṣẹ̀mí, ọmọ yín á ṣoríire, but ọmọ yín ò bá wá ọ̀nà tó máa fi poison yín, ògùn ló máa pa òun náà lágbára ọ̀nà. Ẹ ní orí burúkú. Ẹ máa máa ṣe, ẹ máa máa rówó o. No problem, no problem. Ẹ máa rò pé ẹ wà ní fàájì, but ìjọ tí kinní yẹn bá máa ta yín nídìí, ẹ ní rówó ra rọ́ọ̀bù wọ.
Dare to tell this nation today that this is the problem. This constitution can never give us progress. This constitution can never give us peace. This constitution can never give us unity. And unfortunately, most of us in this National Assembly, we don't have the spine to face what we need to give this republic to have peace and progress. 68 on the exclusive list. This constitution has only 12 on the concurrent list. And those 12 are written so nebulously.
So fraudulently that you know that the intention is to even undermine those concurrent lists.
Mo Dupes, mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá mi, ojú ò ní ti gbogbo wa o. Ẹ ṣé, mo dúpẹ́.
Constitution. That is why those who want unity.